Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wò ó, kó bẹ́ẹ̀ mo fẹ́ kí kábíyèsí rí òyìnbó yìí.
Ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Ọba tó tó bí aró, ọba tó. Ọba rẹ̀rẹ̀ bí òfin, ọba tó. Ìwọ la fi ṣẹ́, ìwọ la fi ṣàgbàlagbà, ìwọ la fi ṣẹ́. Bẹ́ẹ̀nìkan ṣe kókú kòkò kókú, ìwọ la fi ṣẹ́. Ìwọ la fi ṣàgbàlagbà, ìwọ la fi ṣẹ́. Àṣeṣe túnṣe, àṣeṣe túnṣe, bá a bá ṣe tán, a ó ṣe mí sí, àṣeṣe túnṣe. Afẹ́fẹ́ yẹ̀yẹ̀, ẹ bá ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ sí ìwà àrọ́ afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Èmi ò náà ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló fi jẹ afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Èrè ẹgbẹ́ tó wáyé, ọ̀gá dúdú àró, ọ̀gá rẹ̀ lóṣù. Sọ́sọ̀ sọ́sọ̀ balẹ̀, sọ́sọ̀ sọ́sọ̀ balẹ̀, sọ́sọ̀ sọ́sọ̀ balẹ̀.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún òyìnbó yìí. Shall we put hands together for him? Ṣé ẹni pé ó lu ìlù yìí, ó dẹ̀ tún túmọ̀ ẹ̀? Ó fẹ́ lu bàtà tó máa ń sìn.
Ṣe kábíyèsí olóògbé ọkọ mi ní ọdúndún ọba tí sọ̀rọ̀ dẹ̀rọ̀ ọ̀nì ní ìṣà. Ògúnwùsì ọba àtàdé ọba bàbá ẹ̀ ọba ní. Bàbá bàbá dúpẹ́ láàyè bàbá rẹ̀ ọlọ́jọ́ bí bàbá dúpẹ́. Bórí ọmọ bá sọ ẹlẹ́ẹ̀dẹ́ bàbá ìwà mẹ́kọ̀ọ́ láàyè yìí. Àìdúró ká kí wọ́n nífẹ̀ẹ́ òní. Àìbẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye. Tó ká tó bẹ̀rẹ̀ sálà kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé o. Bẹ́ẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ tẹ́ bàbá gbogbo ẹ̀bọ̀ra ní bàbá yín tí wọ́n ṣe. Ẹ̀bẹ̀ lábàrá lè ní èrò àbúrò. Kí bàbá yí àgbà wọn máa fi mí sẹ́mu àrùbá ilẹ̀kùn 18 lolúfẹ́ ẹ̀kan. Kátó kẹsàn-án ọdún àmọ́ kan sóòdì ọkọ̀ gani nífẹ̀ẹ́ o, ó yẹ ó ìfẹ́ lórí ayé gbogbo. Ó yẹ ó ìfẹ́ lórí ayé. Nífẹ̀ẹ́ o, ó yẹ ó ìfẹ́ lórí. Ó yẹ ó ìfẹ́ lórí ayé gbogbo. Adébọ́lá Adélékè, bàbá bọ́ dúpẹ́. Ẹ̀ṣọ́ àkòyí ọba ní ilẹ̀ tuntun. Bí olúwa bá tún lè fi ẹyẹ sọ́ọ̀mù ní ogun ọyọ̀ ọba tó lè sí. Ọba tó àní ìsà ọba tó tó lẹ́mìí òkè rí ọba. Ọba tó. Ọba tó àní ìsà ọba tó ọ̀jájá ọba tó àkànjí ọba tó tó lẹ́mìí òkè rí ọba. Ọba tó lẹ́mìí. Adébọ́lá Adélékè, èmi ló dé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni bí olú ọmọ lórí olóògùn ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ lọ́lọ́gbọ̀ ẹ̀ṣọ́ lọ́lọ́ ẹ̀ṣọ́ lọ́lọ́gbọ̀ ẹ̀ṣọ́ lọ́lọ́ tí mi lọ́la àgbàdé o ẹ̀ṣọ́ lọ́lọ́ ẹ̀ṣọ́ lọ́lọ́gbọ̀ ẹ̀ṣọ́ lọ́lọ́ tí mi lọ́la àgbàdé o.
Ẹ ṣé, thank you very much. Please, let's put our hands together for our ẹ jẹ́ bá mi kú ọ̀rọ̀ ojú ọ̀nà òyìnbó ìfẹ́ lọ kí kábíyèsí. Ẹ jẹ́ kó máa lùlù lọ́bẹ̀ yẹn. Ẹ jẹ́ kó máa lùlù lọ́bẹ̀ yẹn kó lọ lùlù fún gómìnà. Ẹ jẹ́ bá mi kú ọ̀rọ̀ náà fún òyìnbó yẹn, please. Let him go and drum for His Excellency just for a minute there. Ẹ jẹ́ bá mi kú òkú ẹ̀yà orúkọ àwọn èèyàn wọ̀nyí mo fọlọ́ bẹ̀ wá. May I humbly call my father again on stage here, veteran broadcaster, a tutor, a man of 5,000 tons of talent. Prince Bisi Olatibo, please come up stage. Thank you, Bisi Olatibo, please come on stage. Èmi ò fọ́ kí ẹ tún fọ́. Ẹ jọ̀wọ́.
Olórí came all the way from Ago Iwoye. Now, ladies and gentlemen, I am pleading that everybody
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.